Èyí ni ọ̀rọ̀ àrògún wa tòní láti iléeṣẹ́ OGBC 90.5 FM nílùú Abẹ́òkúta. Àkọlé àrògún wa ni má gbára lé ènìyàn. Má gbára lé ènìyàn nítorí àgbẹ́kẹ̀lé ọmọ ènìyàn asán ni. A ò gbọ́dọ̀ gbára lé ènìyàn nítorí ẹlẹ́ran ara jọ ni gbogbo wa pátápátá. Ọlọ́run nìkan lọ́ba tó máa ń sọ̀rọ̀ tí yóò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run nìkan la lè gbára lé tí kò ní já wa kulẹ̀. Tí ènìyàn bá ṣe ìlérí fún wa, ẹ jẹ́ ká máa rántí wípé ẹlẹ́ran ara ni, ó lè múṣẹ, ó sì lè má múṣẹ. Tí a bá gbára lé irú ẹni bẹ́ẹ̀ tí kò bá mú ìlérí náà ṣẹ, èyí lè fa egbò ọkàn tàbí ká rí ẹni náà gẹ́gẹ́ bí ìkà. Ṣùgbọ́n tí a kò bá gbára lé irú ẹni bẹ́ẹ̀, bóyá ó mú ìlérí rẹ̀ ṣẹ tàbí kò mú ìlérí rẹ̀ ṣẹ, ó máa bá wa lára mu. A ò sì ní rí ẹni náà gẹ́gẹ́ bí ìkà. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ kárí ayé. Ọkọ ń fi ìyàwó ṣètùtù ọlà, bàbá ń fọmọ ẹ̀ ṣògùn owó, ọ̀rẹ́ ń fi májèlé sínú oúnjẹ fún ọ̀rẹ́ ẹgbẹ́ rẹ̀. Ẹni agbójú okùn lé kò jọ ẹni àgbà rárá. Igi àbáfẹ̀yìntì gbogbo ara ló fi ṣẹ̀gún. Ìbá jẹ́ pé inú ṣe é ṣí bí igbá ni, a ò bá ríkùn àṣebi. Ẹni tí a sọ ẹ̀dùn ọkàn wa fún pé kó gbà wá nímọ̀ràn tó jẹ́ wípé èrò burúkú ló ní sí wa. Ẹ má jẹ́ ká gbára lé ènìyàn. Lágbájá ò lè dà mí, tàmẹ̀dò ò lè já mi kulẹ̀, irọ́ gbáà ni. Ọlọ́run nìkan lọ́ba tí kò lè padà lẹ́yìn ẹni lábẹ́ bó ti wù kó rí. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore. Kì í ṣe gbogbo aṣọ là á sá lóòrùn, bíṣu ẹni bá ta, àá dọwọ́ bò jẹ ni. Ilé ayé tá a wà yìí la ti rí ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ṣòwò papọ̀. Èrè tí wọ́n jẹ lórí òwò náà jẹ́ owó gọbọi tí ó jẹ́ kí àwọn méjèèjì tó yẹ kí àwọn méjèèjì pín ní ọgbọọgba. Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, wọ́n lọ sí ilé ọtí. Bí wọ́n ṣe ń mu ọtí lọ ni ẹni àkọ́kọ́ lọ sí bí wọ́n ṣe ń mu ọtí lọ, ẹni àkọ́kọ́ lọ tọ̀. Kí ó tó dé, ọ̀rẹ́ rẹ̀ ti fi májèlé sínú ọtí. Ṣùgbọ́n ẹnìkan rí i. Bí ọ̀rẹ́ àkọ́kọ́ ṣe dé ni ẹni tó ń wo ẹnì kejì rẹ̀ lọ́ọ̀kan yára dìde sí wọn. Ó ní kí ọ̀rẹ́ kejì yìí mu nínú ọtí tí ọ̀rẹ́ rẹ̀ gbé kalẹ̀ kí ó tó lọ tọ̀. Ó kọ̀ jálẹ̀ pé òun ò lè mú. Èyí jẹ́ ìyàlẹ́nu fún ọ̀rẹ́ àkọ́kọ́ pé kí ni ìdí tí kò ṣe fẹ́ mu nínú ọtí náà. Ẹni tó ń wò lọ́ọ̀kan yìí ló wá ṣàlàyé gbogbo ohun tí ojú rẹ̀ rí. Wọ́n bi ọ̀rẹ́ tó fi nǹkan sínú ọtí pé kí ni ìdí tí ó fi ṣe ohun tó ṣe. Ó ní òun fẹ́ kí èrè tí wọ́n jẹ níbi òwò náà kó jẹ́ tòun nìkan ṣoṣo. Ọ̀rẹ́ àkọ́kọ́ yìí ó ti finú tán ọ̀rẹ́ rẹ̀ kejì ló jẹ́ kó bá dòwò pọ̀ tí ó sì tún gbé ọtí kalẹ̀ níwájú rẹ̀ bí ó ṣe lọ tọ̀. Ṣùgbọ́n awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ ká ríkùn àṣebi. Nígbà mìíràn ọ̀rẹ́ a máa lani, ọ̀rẹ́ a máa tọ́ni sọ́nà tí ó yẹ. Tí a bá sọ ìṣòro wa fún ọ̀rẹ́ nígbà mìíràn, ó máa bá wa wá ọ̀nà àbáyọ. Ọ̀rẹ́ bí ọmọ ìyá sì wà láyé, ṣùgbọ́n irú wọn ṣọ̀wọ́n. Ohun tí ó dára ni ká ní olùdámọ̀ràn gidi tí ó lè gbà wá nígbà òjò àti nígbà ẹ̀rùn. Ṣùgbọ́n àkóbá àti ewu tí ó rọ̀ mọ́ gbígbára lé ènìyàn ó pọ̀ ju àǹfààní tó wà níbẹ̀ lọ. Má gbára lé ènìyàn ni àkọlé àrògún wa tòní láti iléeṣẹ́ OGBC 90.5 FM nílùú Abẹ́òkúta. Ọmọ́tọ́lání Ayọ̀lá lorúkọ tèmi, Àjíkẹ́ Ọlọ́jọ̀wọ̀n, ẹ yáṣẹ́ o.